Òkú èèyàn ni wọ́n ń dì lọ́bàrà sínú àpò bíi ẹrù yìí. Ẹ wo òkú èèyàn bí wọ́n ṣe ń dì í bí à ń di iṣu.
Oh my God!
Lọ́bẹ̀ yẹn lọ. Wá bá wa ṣe kọ́ wa dáná kọ́ ẹ̀.
No, it's okay, it's okay.
Alábàárò mi rẹ̀. Alábàárò mi rẹ̀. Òun ni. Alábàárò mi ni. Alábàárò mi rẹ̀.
It's okay, it's okay.
Alábàárò mi ni. Alábàárò mi ni. Alábàárò mi ni. Òun ni. Oh my. Mommy.
Ọmọkùnrin tẹ̀ ń wò yìí, orúkọ rẹ̀ ní Philip Ogunnaike, ọmọ bíbí ìlú Ìjẹ̀bú Ayépé ní ìpínlẹ̀ Ògùn. Ó jẹ́ ọmọ ọdún 29 tí í ṣe 29 years. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọmọkùnrin yìí ṣe jàǹbá fún, ó sì ti pa àwọn èèyàn kan. Ǹjẹ́ báwo ló ṣe jẹ́? Ọ̀nà wo ló gbà ṣẹlẹ̀? Báwo ni ọwọ́ àwọn ọlọ́pàá ṣe tẹ̀ ẹ́? Ẹ má gbàgbé o, ẹ bá mi follow page tí ẹ ti ń wò mí yìí, kí ẹ subscribe sórí YouTube channel mi. Ọ̀fẹ́ ni o, kò bá owó dé. Ǹjẹ́ báwo ló ṣe jẹ́? Ọ̀nà wo ló gbà ṣẹlẹ̀? Ẹ máa bá mi ká lọ.
Òjò ò bá máa lọ.
Ó pa Abibat Akínsànyà. Bàbá tó bí Abibat Akínsànyà yìí, òun ló ń rìn ládùúgbò tó ń rìn káàkiri. Ó sì pé wípé ǹjẹ́ ó lè máa bá òun ṣiṣẹ́ nínú ọgbà òun. Ọmọkùnrin yìí gbà láti ṣiṣẹ́ nínú ọgbà bàbá Akínsànyà yìí. Láìpẹ́, òun lórí ẹ̀rọ masíìnì tí wọ́n fi ń gba owó tí ṣe POS lọ́wọ́ Àbíbá tí ṣe ọmọ bàbá Akínsànyà yìí, ó sì tàn lọ sínú igbó. Ó gba POS machine yìí, ó sì pa Àbíbá.
Àwọn wọnú estate wa ní àwọn rí, nobody knows me.
Bí ó bá ti sọ fún àwọn ọmọbìnrin yìí wípé kí wọ́n tẹ̀lé òun ká lọ sínú igbó, ìgbà tí wọ́n bá dénú igbó, yóò náwó sí ewé tó fẹ́ kí wọ́n já. Bí àwọn obìnrin náà bá ti súnmọ́ ibi tí wọ́n fẹ́ já ewé, òun ni yóò kì wọ́n mọ́lẹ̀ látẹ̀yìn, yóò sì sọ fún wọn wípé kí wọ́n farabalẹ̀ kóun má bàa gba ẹ̀mí wọn. Yóò tún sọ fún wọn wípé wọn ò gbọ́dọ̀ pariwo. Lẹ́yìn náà, ó ti ní àwọn okùn tó kó jọ tó bá fi ń so èèyàn níbi tó máa ń mú wọn lọ, yóò so wọ́n. Àwọn tí ò bá fẹ́ fi okùn so, bóyá ẹni tó lo síkáàfù, yóò ní kí wọ́n tú síkáàfù wọn, yóò sì fi so wọ́n. Yóò gba fóònù wọn. Èyí tí ó bá kọ̀ láti ṣí fóònù rẹ̀ láti tẹ pásíwọ̀dù rẹ̀, yóò fipá bá onítọ̀hún lò pọ̀, yóò sì gba fóònù lọ́wọ́ wọn. Àwọn tó bá wá yarí tàbí wọ́n fẹ́ gbìyànjú láti pariwo, yóò fún wọn lọ́rùn mọ́lẹ̀, yóò sì pa wọ́n. Ọ̀nà yìí ni ló fi pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ti pa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn, òun ni ọkùnrin yìí ló ti jà lólè.
Ní kéye a ní irú ẹ̀bí mẹ́ta. Nọ́ọ̀sì kan wọ́n report pé ó wà missing ní side Ìtòyè. Ibi tá a wà yìí náà, ta ti rí carcass Mary, màmá ẹ̀ ránṣẹ́ kó lọ ra fruits wá ní Àdàtán. The same criminal á bá wọn lọ́nà, á tì wọ́n wọgbó, á lè wá mú fọ̀rọ̀ dúndùn tọ̀ wọ́n wọnú igbó, á so ọwọ́ wọn, á dẹ̀ yí wọn lọ́rùn. Thereafter, á jí fóònù wọn. But èyí tó ṣe gbẹ̀yìn ní ti tó ṣẹlẹ̀ ní Mile 6, tí ọmọ so safe officer kan, bàbá ẹ̀ rán lọ sóko. Nígbà yẹn, ó ń bá bàbá ẹni ẹ̀ ṣiṣẹ́ bíi alágbàro. Ó dẹ̀ tẹ̀lé ọmọ ẹ̀ wọgbó wọnú farm lọ, ó sọwọ́ ẹ̀, ó yí lọ́rùn. Tó bá dẹ̀ ti ṣe tán bẹ́ẹ̀ yẹn, á wá lo fóònù àwọn ènìyàn, á fi pe àwọn òbí wọn, á tún gbowó.
But tábígẹ̀ yẹn, ìjọ yẹn gbà tí mo ṣàrí tí mo sọ fún pọ́nmọ ẹlẹ́gbẹ́, mo á sọ fún pé ó dẹ́ ní nǹkan tó jẹ́ pé ó lè ṣe tó lè máa fi gbowó lọ́wọ́ àwọn ọkùnrin. Ó gbà láti ṣe nǹkan yẹn. Mo ní ṣé ó máa ṣe? Ó náà ṣe. Ó ní kí ni? Mo ní ó kọ̀ máa lọ já ewé kan. Ó gbà láti tẹ, ó máa lọ já ewé. Nípò kọ́ èmi kọ́ sọ pé ó máa lọ jẹ́wé kan ni mo kàn fi, èmi kọ́ parọ́ fún ni. Tóun náà bá ti gbà pé òun fẹ́ máa gbowó, owó tó máa ń gbọ́ pé àwọn fẹ́ máa gbà lọ́wọ́ ọkùnrin yẹn ló máa ń wọ́ wọn lójú. Tí tó bá ti gbà láti ṣe nǹkan yẹn, òun ni mo máa ń tàn tí mo máa gba fóònù lọ́wọ́ ẹ̀ tí mo máa pa. Èmi mi ò kí ń fọwọ́ kàn ra, mi kí ń pa, màá fi lẹ̀. Tí n bá gba fóònù ẹ̀, mo lè lọ. But tábígẹ̀ yẹn, ìjọ yẹn gbà tí mo ṣàrí tí mo sọ fún pọ́nmọ ẹlẹ́gbẹ́, mo á sọ fún pé ó dẹ́ ní nǹkan tó jẹ́ pé ó lè ṣe tó lè máa fi gbowó lọ́wọ́ àwọn ọkùnrin.
Ó gbà láti ṣe nǹkan yẹn. Mo ní ṣé ó máa ṣe? Ó náà ṣe. Ó ní kí ni? Mo ní ó kọ̀ máa lọ já ewé kan. Ó gbà láti tẹ, ó máa lọ já ewé. Nípòkọ́ èmi kọ́ sọ pé ó máa lọ jẹ́wé kan ni mo kàn fi, èmi kọ́ parọ́ fún ni. Tóun náà bá ti gbà pé òun fẹ́ máa gbowó, owó tó máa ń gbọ́ pé àwọn fẹ́ máa gbà lọ́wọ́ ọkùnrin yẹn ló máa ń wọ́ wọn lójú.
Ó ti ń sá kiri láti ìgbà tó ti mọ̀ wípé àwọn ọlọ́pàá ń wá òun. Òun ló fi sá lọ sí ìlú kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní agbègbè Òkè Ògùn tí wọ́n ń pè ní Ṣakí. Èyí tó ṣe kẹ́yìn ní èyí tó pàdé ọmọbìnrin kan nígbà tó ń lọ láti ìlú Ìbàdàn sí ìlú Abẹ́òkúta. Ó pàdé ọmọbìnrin yìí nínú ọkọ̀. Ó sì ti gbọ́ wípé ọmọbìnrin yìí ti ń pe ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ọkùnrin nínú mọ́tò. Ìgbà tí wọ́n sọ̀kalẹ̀ ní ìdíkọ̀, ó sọ fún arábìnrin yìí pé kó yá òun ní fóònù rẹ̀. Ó gba fóònù arábìnrin yìí, ó ní òun fẹ́ fi pe àbúrò òun tó fẹ́ wá fi ọ̀kadà gbé òun.
Ìyẹn máa ń kó bá mo ṣe lè rí pé torí kò sí fóònù ní ọwọ́ mi. Bá ṣe wá ń bọ̀ nínú mọ́tò láti ọ̀nà Ìwó Road padà, Ládìrín lèmi ti fẹ́ bọ́lẹ̀. Mi ò mọ̀ pé Ládìrín náà ni ọmọbìnrin ìgbẹ̀yìn ẹ ti máa bọ́lẹ̀. Ìgbà tí tèmi wá bọ́lẹ̀ ní Ládìrín, wọ́n á rí pé bẹ́ẹ̀ náà lòun náà ti bọ́lẹ̀. Mo á dé for opportunity, mo kọ́kọ́ ní kó yá mi fóònù pé mo fẹ́ pe ẹnìkan pé ó fẹ́ wá gbé mi pé àbúrò mi. Mo ṣá ìgbà tí mo ṣáà bá gẹ̀ yẹn, tí mo ṣáà receive call yẹn tán, mo kọ̀ bá gẹ̀ yẹn náà sọ̀rọ̀ bí mo ṣe bá Abigail sọ̀rọ̀ ni. Òun náà ojú ẹ̀ ti sáré ràn, ó ti gbọ́ owó, tó bá ti gbọ́ owó ó ti sáré ní ẹ̀ à ó tiẹ̀ da òun tiẹ̀ ní makeup artist lòun, ìyẹn ti gbẹ̀yìn, òun fẹ́ òun nídìí bíi 500,000 kan, ó tiẹ̀ fóun kò kí ń fóun póun àti ẹ̀ tiẹ̀ níjà, ibẹ̀ gan lòun lọ. Máa ń pè mí dẹ́ tí mo gbá tó ti receive call nu mọ́tò tẹ́lẹ̀ pé ó ń boríṣiríṣi ọkùnrin sọ̀rọ̀. Mo pé ọ eléyìí mi tiẹ̀, mo tiẹ̀ ti wá ní lọ́kàn mi o pé mi ò pa ẹ̀ pé gbogbo nǹkan tí mo ní lọ́kàn mi náà mi ní lọ́kàn pé máa pa ọ pé kémi ṣáà gbà fún kí n lọ ta fún un. Nígbà tí mo ṣáà pè, mo ṣáà mú gẹ̀ yẹn, a ṣáà jọ lọ sí sáìdì ibi inú igbó tó wà lẹ́gbẹ̀ẹ́ Ládìrín. Nígbà tá a ṣáà lọ, mo ti dẹ̀ ti gbé lọ́wọ́ ẹ̀, mo ti mọ̀ pé kò mọ in and out ọ̀nà ọbẹ̀ yẹn lẹ́gbẹ̀ẹ́ immigration yẹn. So mo wá sọ fún pé kó jáwé ibi tó ti ń jáwé yẹn lọ́wọ́, mo wá fọwọ́ fún un ní ọrùn bọ̀ mi fún lọ́rùn bí mo ṣe ń fún àwọn tó kù ní ọrùn, ẹ̀rù wá bà, mo wá yọwọ́ padà. Mo wá sọ fún pé kó má pariwo pé ìkà ni mo wà yìí, ìwọ náà ó lè ní ẹ́, ìwọ náà ó fẹ́ gbowó, ó fẹ́ máa gbowó lọ, wá ń dárúkọ oríṣiríṣi ọkùnrin, ó tún scroll nọ́mbà, ó tún pe orúkọ àwọn ọkùnrin kọ́ máa kó wa kọ́ máa. Mo ní ṣe mọ̀ pé lélẹ̀ mi àti ẹ, èmi fẹ́ gba fóònù ọwọ́ ẹni o. Mo ṣáà sọ bẹ́ẹ̀, mo ní bọ̀ mi ní pẹ́ tó bá ti dà mí láàmú bọ̀ kí n tó gba fóònù lọ́wọ́ gẹ̀ yẹn. Ìgbà tí ó ń jà, mo bá sùn.
Ó sì gba gèlè ọmọbìnrin yìí, ó fi dè é ní ẹnu, ó fi okùn ó fi dè é ní ọwọ́. Lẹ́yìn náà ló fi tipátipá bá arábìnrin yìí lò pọ̀, ó sì gba fóònù rẹ̀. Lẹ́yìn tó gba fóònù arábìnrin yìí tán, ibẹ̀ gangan gan òun ló pa á sí. Láti ìgbà náà lọ, òun ni àwọn ará ilé arábìnrin yìí ti ń wá káàkiri. Wọ́n sì fi tó wọn létí ní àgọ́ ọlọ́pàá pé àwọn ń wá ọmọ àwọn. Àsìkò tí àwọn ọlọ́pàá ń ṣe ìwádìí lọ́wọ́ yìí, Philip ti mú fóònù, ó ní òun pinnu pé òun ò ní ṣe iṣẹ́ ibi mọ́. Ó sì lọ sí ìlú Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti lọ farasin. Kò mọ̀ pé gbogbo bóun ṣe ń ṣe yìí, àwọn ọlọ́pàá ti ń fi ọgbọ́n ìmọ̀ ẹ̀rọ, wọ́n ti fi ń tọ fóònù náà, èyí tí àwọn olóyìnbó ń pè ní tracking. Wọ́n sì track ẹ̀ dé ìlú Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ibẹ̀ ni ọwọ́ ti tẹ Philip tí í ṣe ọkùnrin apààyàn tẹ́ ń wò yìí.
Ọdẹ fagídí ṣe mí ni jẹ́jẹ́ jẹ́jẹ́ mi kẹ̀dẹ̀, mo rọra máa ń lo ẹ̀bùn tó Ọlọ́run fún mi. Oríṣiríṣi nǹkan ni mo máa ń ṣe. Àwọn ọlọ́fẹ́ pa kádàrá wọn dà o, adẹ̀jọ́ máa kú pọ̀ ni. Mo mọ orí kan bí mo ṣe wà yìí, mo lè ṣe irun obìnrin. Irun obìnrin.
O mọ orin kọ?
Mo mọ orin kọ.
Ẹ kọrin ká gbọ́, ká mọ̀ bóyá lóòótọ́ ló lẹ́bùn. Ọ̀gbọ́n wa.
Mo mọ̀, mo mọ̀, èmi fúnra mi mọ̀, pánu ni mo rí gbà. Mo mọ̀, mo mọ̀, èmi fúnra mi mọ̀, àánú ni mo rí gbà.
Àánú ìwọ wá rí gbà báyìí?
Mo ráàánú gbà pé torí ó yẹ kí n ti kú, kò yẹ kí n débi gan, kò yẹ kí n débi. Ibi tí mo tún wà yẹn náà, àwọn tó tún tẹ̀lé mi náà, ó ṣe mí léṣe ni wọ́n tọ́ là kan mọ́ ọ lọ́wọ́. Tí n bá ráàánú gbà náà ni ẹ̀mí mi ò tí lè di táìmù yìí, ẹ̀mí mi ò lè di táìmù tí mo wà yìí. Àti pé gbogbo bí mo ṣe tún rìn máa pọn ẹran náà, èmi tọ́nà ń wá tọ́nà post sínú pépà tí mo máa rìn kiri, wọn máa dẹ̀ tún rìn, mo tún kọjá níwájú bàrà, wọn ò rí mi, wọn ò dá mi, yìí dẹ́ lógun bọ́ ó máa ń dùn mí pé wọn ò gbàgbọ́.
Mi ì ní oògùn kankan, wàláì. Mo kàn mọ̀ pé bí kọ́lọ́ńkọ́ dà mí ní ẹ̀dá kan, mi ì lóògùn nǹkan kan tí mo lè ní mo ṣe tí mo lọ ṣe lọ́jọ́ yẹn. Ọwọ́ tí mo dẹ̀ ṣe tá à ń fi kẹ́ ara náà, ọwọ́ òun náà ti jábọ́ tipẹ́tipẹ́ ló ti jábọ́. Ẹni tó dẹ̀ ṣe kìdẹ̀ ṣe pé ó ṣe fún mi fún iṣẹ́ olè, ìyẹn ti pẹ́ tó ti ṣe bọ̀, nítorí ó jẹ́ pé ó pẹ̀ láwọn tó sọ mí di ìwà wèrè báyìí, tó jẹ́ pé ọjọ́ yẹn mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni. Tẹ́ bá ti rí ẹni tó mọ ọ̀kadà gùn àbí tó mọ kíkan, ẹ máa ní kó gbé wa jáde. Mo gbé yín jáde, ẹ lọ́nà mi bẹ́ẹ̀ ní ẹ mo ti di tẹ̀ndí o. Kí ló ń jẹ́ tẹ̀ndí? Ẹ ní ẹ èmi náà ti di tẹ̀ndí o, máa tó fly. Kí ló ń jẹ́ fly? Àtìgbà yẹn mi kí n bá wọn ṣe rárá rárá mọ́, mi bá wọn ṣe rárá mọ́. Mi ì lo oògùn kankan bọ̀. Mo máa ń wò pé kí ló dé jẹ́ pé tí ìgbà míì ti bá sọ̀rọ̀ fẹ́ lómi gan nínú àwọn ọmọ tí bá sọ̀rọ̀ fún, gbogbo ìṣòro ayé ẹ̀ báyìí mi mọ̀ bóyá ó kàn máa kó sí mi lẹ́nu ni mi mọ̀. Òun ló máa ń sòmù wọn jù, nǹkan tó ń ṣe wọ́n jù tó fi máa ń kó sọ́wọ́ mi nìyẹn.
Ìgbà tí àwọn ọlọ́pàá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́, kí ló dé tó ń jalè káàkiri, ó ní nígbà kan òun máa ń gbìyànjú láti hustle, láti ṣiṣẹ́, láti fi wá owó fúnra òun ni. Ó ní àwọn èèyàn ti fìgbà kan parọ́ mọ́ òun pé òun jalè rí, tí àwọn aráàlú sì mú òun, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lu òun lùkulù. Lẹ́yìn tí wọ́n fa òun lé àwọn ọlọ́pàá lọ́wọ́ tán, àwọn ọlọ́pàá náà bẹ̀rẹ̀ sí ní lu òun lùkulù. Ìgbà tí wọ́n ń gbé òun lọ sí ilé ẹjọ́, ìgbà náà lòun jábọ́ kúrò nínú ọkọ̀, lòun fò bọ́ kúrò nínú ọkọ̀, tóun sì sá lọ mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́. Ó ní wọ́n ti mú òun fún olè tí òun ò jà rí. Èyí ló fà tóun fi pinnu wípé kóun kúkú máa ja olè náà, nítorí pé òun kúkú níṣẹ́ lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní ẹ̀kọ́ tóun kọ́ nípa iṣẹ́ olè tóun ń jà yìí ni pé àwọn obìnrin lójú kòkòrò gan, kò sí ohun tí obìnrin ò lè ṣe láti fi rí owó. Ó ní gbogbo àwọn obìnrin tí òun bá pàdé, bí òun bá ti sọ̀rọ̀ fún wọn nípa wípé òun ó ṣe nǹkan fún wọn tí wọ́n fi máa rí owó gbà lọ́wọ́ ọkùnrin, ó ní wà ní tí wọ́n ń ràn. Ó ní kò sì sí nǹkan kan tó kọ̀ sí òun lẹ́nu rí láti ìgbà tóun ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ náà. Ó léyìí ló fún òun ní ìdánilójú wípé àwọn obìnrin wọ́n fẹ́ràn owó. Ó kìlọ̀ fún àwọn obìnrin wípé kí wọ́n ṣọ́ra o, nítorí wípé ìwà fífẹ́ràn owó jù kò ní àtúbọ̀tán gidi.
Àti pé gbogbo bí mo ṣe tún rìn máa pọn ẹran náà, èmi tọ́nà ń wá tọ́nà post sínú pépà tí mo máa rìn kiri, wọn máa dẹ̀ tún rìn, mo tún kọjá níwájú ìbára wọn ò rí mi, wọn ò dá mi yìí dẹ́ lógun bọ́. Ó máa ń dùn mí pé wọn ò gbàgbọ́. Mi ì ní oògùn kankan, wàláì. Mo kàn mọ̀ pé bí kọ́lọ́ńkọ́ dà mí ní ẹ̀dá kan, mi ì lóògùn nǹkan kan tí mo lè ní mo ṣe tí mo lọ ṣe lọ́jọ́ yẹn. Ọwọ́ tí mo dẹ̀ ṣe tá à ń fi kẹ́ ara náà, ọwọ́ òun náà ti jábọ́ tipẹ́tipẹ́ ló ti jábọ́. Ẹni tó dẹ̀ ṣe kìdẹ̀ ṣe pé ó ṣe fún mi fún iṣẹ́ olè.
Ó ní òun ò lóògùn o, kódà oògùn ọ̀wọ̀ tóun ṣe rí ó ti sọnù tipẹ́tipẹ́. Àìlóògùn yìí kò sọ pé kóun má rí iṣẹ́ ṣe, látàrí wípé ọgbọ́n ni òun dá. Òun ò mọrú ẹ̀bùn tí Olódùmarè fún òun. Tóun bá ti sọ ìran fún wọn lọ́gán ni wọ́n gba ọ̀rọ̀ tóun sọ gbọ́, wọn kì í sì bá òun jiyàn. Ó ní ọgbọ́n yìí lòun lò láti fi tan ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Ó ní kò sí obìnrin kankan tóun tàn rí tó gbọ́n mọ́ òun lọ́wọ́. Ó lóun ó ti tàn wọ́n, òun ó ti gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ wọn pátápátá kí wọ́n tó ṣe làákàyè wípé olè lòun. Ó ní òun ti tàn wọ́n débi tí òun ti ń ṣe iṣẹ́ ibi yìí kí wọ́n tó padà mọ̀ wípé olè ni òun fẹ́ jà wọ́n. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ti fi ìgbà kan bọ́ mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́, wọ́n sì ti ń wá òun káàkiri tipẹ́tipẹ́. Ó ní òun ti dá ọgbọ́n títí. Ó ní ọ̀pọ̀ gbà lòun ti lérò wípé kóun fa ara òun lé àwọn ọlọ́pàá lọ́wọ́, ṣùgbọ́n òun ò ṣe èyí nítorí pé ẹ̀rù ń ba òun. Ó ní ní báyìí tí ọwọ́ ti ba òun o, kí wọ́n gbìyànjú láti pa òun, kí wọ́n sì pa arákùnrin tí ó kọ́ òun ní iṣẹ́ náà ti ṣe Danjuma. Ó ní Danjuma yìí ló kọ́ òun níṣẹ́ ibi yìí, òun náà ló sì mú òun wọ ẹgbẹ́ òkùnkùn tí òun fi ní àyà láti máa ṣe iṣẹ́ náà. Ó ní kí ìjọba pa òun, ṣùgbọ́n ọ̀rọ̀ àwàdà tó sọ yìí òun ni pé kí síwájú kí ìjọba tó pa òun, kí wọ́n kọ́ fún òun lóúnjẹ náà.
Kọ́ bá ti mú wa, ká bá ti dé kóòtù, kọ́ bá wulẹ̀ sọ pé fi kóòtù wọlé o, kọ́ lọ pa wá ní bọ̀ kọ́ tó pa wá. Nǹkan kan ṣo mo ti ń sọ lọ́kàn mi, èmi máa sọ, mo lè sọ kẹ́ ẹ rẹ́rìn o, mo lè sọ kó fọ́nì sí yín o. Kọ́ tó pa wá, nǹkan kan ṣe lè fẹ́ bọ̀ kọ́ pa, kọ́ lọ pa wá ní, kọ́ ra oúnjẹ fún mi jọ yẹn kí n jẹun, kọ́ dẹ̀ lọ pa wá.
Ta ni kó ló jẹ fún ẹ ọ̀gá?
Tọ́ bá ti dájọ́, kọ́ róúnjẹ fún èmi nì. Èmi ò mọ̀ bóyá àwọn fẹ́ jẹun, mo fẹ́ jẹun, kí n jẹun tán báyìí kí n lè lọ kú, torí àwọn ọmọ ọlọ́mọ náà jẹun tán, bóyá ọ̀ṣẹ̀ jẹun tán lé wọn ni táwọn náà fi wá kúkú tiwọn.
Àwa Ṣakí la ti mú, Ṣakí la ti lọ mú, but the painful thing there is that eléyìí náà kò jí àwọn òkú tó ti jí tó ti pa. That is the reason táwọn èèyàn wa gbọ́dọ̀ máa jẹ́ káwọn ọmọ wọn, particularly àwọn obìnrin, Kán má pé àwọn criminals pọ̀ ibikíbi tó bá ń lọ, nǹkan tó bá ń ṣe, kán máa jẹ́ káwọn òbí wọn máa mọ̀. Káwọn elétò wà ní mọ́ṣáláṣí, ní ṣọ́ọ̀ṣì, orientation agencies, wọ́n máa jẹ́ káwọn èèyàn máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tó lè máa jẹ́ ìtìpáyà fáwọn èèyàn wa.
Ẹ jọ̀ọ́ sà.
Ẹ sà, ǹjẹ́ ìjìyà wà fún orú àwọn tó bá ń hu irú ìwà tí ọ̀gbẹ́ni hù yìí? Irú ìjìyà wo ló ṣeé ṣe kó wáyé lórí arákùnrin yìí?
The law is very, it is very clear. Ẹni tó bá pààyàn, a máa ń pààyàn.
Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Ẹ má gbàgbé o láti follow page mi, ẹ subscribe sórí YouTube channel mi, ẹ follow mi lórí Instagram, lórí Twitter, lórí TikTok. Tí ìgbà mìíràn tá a tún máa pàdé, a ní bọ́ sọ́wọ́ lọ́wọ́ o. Tó bá rí bákan náà, ire o.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àyìndé Aláṣọ Òkè. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti bá wa ra ọjà láti ọjọ́ ìwá. Lágbára lọ́wọ́ Ọlọ́run, iná ò ní tán owó yín. Dáadáa ni a ó máa rí ara bára wa ṣe. Ní báyìí, bóyá ẹ fẹ́ aṣọ òfì, bóyá ẹ fẹ́ fi ṣe ìgbéyàwó, ìkómọjáde, òkú àgbà, ìsílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ láǹfààní láti kàn sí Àyìndé Aláṣọ Òkè fún aṣọ òfì yín. Kò sí irú aṣọ yòówù tí ẹ bá fẹ́ tí a ò lè bá yín hun. Kò sí ibi yòówù tí ẹ wà tí a ò lè fi aṣọ yín ránṣẹ́ sí yín. Ẹ má gbàgbé o, gẹ́gẹ́ bí àlàyé àti òfin iléeṣẹ́ wa wípé àwa kì í bá kọ́sítọ́mà san owó delivery o. Kódà kó ṣe pé bundle kan ni ẹ bá rà lọ́wọ́ wa, fúnra ara yín lẹ san owó delivery yín. Àǹfààní sì wà nítorí pé ilẹ̀kùn iléeṣẹ́ wa ṣí sílẹ̀ fún ẹnikẹ́ni tó bá fẹ́ wá wo bí a ṣe ń ṣiṣẹ́, tàbí ẹnikẹ́ni tó bá fẹ́ láti wá ṣe ohun tí àwọn Haúsá ń pè ní gan ní yáfíjí ìròyìn ò táfojúbà. Fún àwọn tí a bá fẹ́ kàn sí mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi òun lẹ̀ ń wò yẹn o. A máa retí yín o. Ire la máa bára wa ṣe. Ó dìgbà.